Hello everyone. My name is Mide Martins. I'm really sorry to be doing this. But I'm not just fine and I don't know how to hide it. I'm sure a lot of people will be wondering that, okay, kí ló ṣe? Because my movie part two, Onitemi, was uploaded today and I'm supposed to be happy and all that, but it's just so unfortunate that I am not happy right now. Inú mi ò dùn rárá because nǹkan tó upload sínú movie yẹn, ó jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́. The movie is not completed and for me it means that mo waste gbogbo effort mi ni, gbogbo ìgbìyànjú mi lórí movie yẹn because of one thing or the other. They said they had to remove some scenes in the movie, which is not right. Movie making is not just about making money. It's about passing a message across to people. So, and I don't like it. So I told them to pull it down. So wọ́n ti pull it down because I want the full movie to be uploaded, to be re-uploaded. So I am just, mo kàn fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ ti wo movie yẹn pé kẹ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú, wọ́n ti pull it down and it's going to be re-uploaded very soon.
Another one, wọ́n ti re-upload remaster tó jẹ́ full master Onítèmi part two báyìí. So fún ẹ̀yin tí ẹ ti wò ó tẹ́lẹ̀, tí ẹ pàkíyèsí tó ń ṣe pé ẹ kàn lọ negative way láti pass negative comment, ẹ pè ní ẹ pè pé okay, observe àwọn kan báyìí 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 báyìí. Nígbà táwa náà dẹ̀ máa débẹ̀, a rí pé kò kí ń ṣe master tó yẹ kí wọ́n upload òun náà upload. Now Onítèmi part two, the authentic master, the full master, ó ti wà lórí àpáta YouTube báyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin tẹ́ ti pè láti ìlú òyìnbó, ẹ má bínú, ẹ lọ tún wò. Ẹ̀yin tẹ́ ẹ ti wò tẹ́lẹ̀, tẹ́ ń dúró pé ó dìgbà tí part two bá jáde, part two ti jáde báyìí. Full master part two Onítèmi, wọ́n ti re-upload ẹ̀ lórí àpáta YouTube báyìí. Ìfẹ́ tẹ́ ní sí wa kò ní bàjẹ́. Gbogbo ojú tẹ́ fi ń wo àwọn sinimá wa pátápátá, ojú náà ò ní fọ́. Ọlọ́run ò ní pa yín lẹ́kún, kò ní pa wá náà lẹ́kún fún yín. Producer, ẹ má bínú, correction yẹn ti wáyé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ẹ má bínú.
Ẹ ṣé gan. Thank you.
God bless you. God bless you. It's okay, it's okay, it's okay, it's okay. Torí àwọn olólùfẹ́ wa náà ni. Ẹ ṣé gan, ẹ ṣé gan. It's okay, it's okay. Ìyá Onítèmi,